Ah! Ìkíni tó wá kàn báyìí ni ìkíni ní alẹ́. Alẹ́, kí la máa ń rí lálẹ́ lójú ọ̀run? A máa rí òṣùpá, moon, a máa rí ìràwọ̀, stars, bẹ́ẹ̀ni. Ìgbà wo nìyẹn o? Night, alẹ́ is night. Ìgbà tí oṣù àti òṣùpá àti ìràwọ̀ máa wà ní ojú ọ̀run. When you have the stars and the moon in the night, in the sky, that is alẹ́, evening, night, alẹ́, night. Tí èèyàn bá wá sílé yín ní alẹ́, bẹ́ẹ̀ ṣe máa kí èèyàn, bẹ́ẹ̀ ṣe máa kí ẹni náà ni ẹ máa sọ pé "Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà." Greetings at night is what? Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Fún ẹni tó bá jù yàn lọ, somebody older, remember. Wà wá kúnlẹ̀ àbí kó dọ̀bálẹ̀. Boys dọ̀bálẹ̀, girls kúnlẹ̀. Ọkùnrin ẹ máa dọ̀bálẹ̀, obìnrin ẹ máa kúnlẹ̀. Ẹ máa wá sọ pé "Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà." That's how you greet at night. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rẹ́ yín, ẹ máa sọ pé káalẹ́, káalẹ́, ṣé o wà? Káalẹ́, káalẹ́ la máa sọ. So a ti kọ́ pé alẹ́ is night. When we see the moon and the stars, alẹ́, night. Tí ẹ bá máa kí ẹgbẹ́ yín, say káalẹ́, àbí tí ẹni tó bá dàgbà jù yín lọ máa sọ pé ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Ó dàbọ̀, ẹ má gbàgbé o, kẹ́ lò nǹkan tí ẹ kọ́. Alẹ́, night. Ẹ kú alẹ́ tó wá jẹ́ pé ẹ káalẹ́.